Ẹ kú ojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2024. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dá wa sí láti rí ọjọ́ tòní.
Olúwa ṣeun.
A sì gbàládùra bí ọdún yìí náà ti ń parí lọ, kò ní dìwà mẹ́rù lọ.
Àmín Kristi.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, a tún rán yín létí ètò yìí wá láti Dáúsìsì Ọ̀ṣun láti ọwọ́ bàbá wa nínú Olúwa ẹni ọ̀wọ̀ jùlọ Olúgbénga Babátúnjí. A sì ń gbàdúrà wípé ọ̀rọ̀ Ọlọ́run yóò nítumọ̀ nínú ayé wa.
Àmín Jésù.
Ibi kíkà wa lónìí ní ìwé Jòhánù orí 21 láti ẹsẹ̀ 19. Bẹ́ẹ̀ ni àkòrí ìtù wa fún ti òwúrọ̀ yìí ó wípé wíwà láàyè nínú Kristi. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run alágbára jùlọ, ìwọ tí í ṣe orísun àti ìyè gbogbo ẹ̀dá, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o kà wáyé láti jẹ́ alààyè ọkàn lónìí. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bí à ń ti lọ sínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí ìyè rẹ, Olúwa mí sínú wa.
Àmín.
Oore ọ̀fẹ́ àtagbára tá a sì nílò fi kún ayé wa pẹ̀lú.
Àmín.
Tó bẹ́ẹ̀ ká lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ó wí èyí, ó ń fi ń ṣe àpẹẹrẹ irú ikú tí yóò fi yin Ọlọ́run lógo. Lẹ́yìn ìgbà tí ó sì ti wí èyí tán, ó wí fún wọn pé, máa tọ̀ mí lẹ́yìn. Pétérù sì yí padà, ó rí ọmọ ẹ̀yìn nì, ẹni tí Jésù fẹ́ràn ń bọ̀ lẹ́yìn, ẹni tí ó rí tí ó sì rọ̀gùn sí àyà rẹ̀ nígbà oúnjẹ alẹ́, tí ó sì wí fún un pé, Olúwa, ta lé ẹni tí ó fi ọ́ hàn? Nígbà tí Pétérù rí i, ó wí fún Jésù pé, Olúwa, eléyìí à ń kọ́? Jésù wí fún un pé, bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé, kí lè èyí nì sí ọ? Ìwọ máa tọ̀ mí lẹ́yìn. Nítorí náà, ọ̀rọ̀ yìí sì tàn ká láàrin àwọn arákùnrin pé ọmọ ẹ̀yìn nì kì yóò kú. Ṣùgbọ́n Jésù kò wí fún un pé òun kì yóò kú, ṣùgbọ́n bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé, kí lè èyí nì sí ọ? Èyí li ọmọ ẹ̀yìn náà tí ó ń jẹ́rìí nǹkan wọ̀nyí, tí ó sì kọ̀wé nǹkan wọ̀nyí. Àwa sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa náà ni wíwà láàyè nínú Kristi. Lónìí ni à ń ṣe ìrántí Jòhánù Àpọ́stélì mímọ́, ọmọ Sébédè nì. Òun náà ni ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn gẹ́gẹ́ bí a ti rí ní ẹsẹ̀ 20. Òun nìkan ṣoṣo ni ọmọ ẹ̀yìn nínú àwọn 12 tí ó dúró níbi àgbélébùú. Ẹni tí Jésù fa ìyá rẹ̀ Màríà lé lọ́wọ́. Òun ni ó kọ ìwé ìhìnrere ti Jòhánù, àwọn àpọ́stélì Jòhánù mẹ́tẹ̀ẹ̀ta àti ìwé ìfihàn. Jòhánù ni wọ́n jù sí erékùṣù Pátímò ní nǹkan bí ọdún 95 lẹ́yìn ikú Olúwa wa, AD 95. Òun nìkan ṣoṣo ni ó ní ọmọ ẹ̀yìn tí ó kú ikú àtọ̀dọ̀ Ọlọ́run wá. A fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ó kú ní àlàáfíà ní Asia, ní ìlú Éfésù, ní nǹkan bí 100 ọdún lẹ́yìn ikú Jésù Olúwa wa. Arákùnrin àti arábìnrin, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tó ń gbọ́ ọ̀rọ̀ ìyè yìí lónìí, mo sì gbàdúrà fún ọ, ìyè tí ń bẹ nínú Kristi yóò jẹ́ ìpín tìrẹ.
Àmín Kristi.
O sì ní kú ikú ayérayé.
Àmín Jésù Kristi.
Wíwà láàyè nínú Kristi ó ń pe àkíyèsí wa sí ohun kan pàtàkì, wípé inú Kristi nìkan ni ìyè wà. Kò sí ìyè nínú owó, kò sí ìyè nínú ipò, kò sí ìyè nínú agbára, kò sí ìyè nínú àwọn ohun ti ayé, ṣùgbọ́n ìyè ń bẹ nínú Kristi. Ẹni tó bá ń gbé nínú Kristi nìkan ló wà láàyè títí ayé. Èyí ni àkòrí yìí ń pe àkíyèsí wa sí lónìí wípé ó ṣe pàtàkì fún wa láti wà láàyè nínú Kristi àti nínú Kristi nìkan. Olúwa yóò sì ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Ará nínú Olúwa, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú ti òní, à ń rọ̀ wá pé bóhunkóhun tó wù kó ṣẹlẹ̀, a gbúdọ̀ dúró nínú Kristi Jésù nìkan. Òun ni ó mọ òpin ṣáájú kíni? Ṣáájú ìbẹ̀rẹ̀. Òun ló mọ ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Ẹ má jẹ́ káwọn tá à ń dojúkọ lákòókò yìí, àkókò ọdún yìí, ẹlòmíì ò nírètí tí ó fi ṣọdún, Ọlọ́run yóò pèsè fún ọ.
Àmín.
Ẹlòmíì ò tiẹ̀ mọ tí ọdún tó ń bọ̀ ó bí fóun, á bí ayọ̀ fún wa.
Àmín.
Ẹ jẹ́ ká dúró nínú Kristi, ká ní ìgbàgbọ́. Bàbá, Dúró nú Jésù. Màmá, dúró nú Jésù. Ṣọ́mọ ló ń wá, dúró nú Jésù. Iṣẹ́ ló ń wá, ọdún mi tún ti parí, o tún fẹ́ mú míì, dúró nínú Jésù. Ìwọ akẹ́kọ̀ọ́ tó dàbí pé ohun gbogbo ò lọ bó ṣe kó lọ, dúró nínú Jésù. Tá a bá wà láàyè nínú Kristi nìkan ni a lè di ẹni ìgbàlà, ẹni ìyè. Lórúkọ Jésù, gbogbo àdúrà ìyè tí ayé mi àti ẹ̀yin fẹ́, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa o.
Àmín. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa, jọ̀wọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa tó ti gbọ́ ọ̀rọ̀ yìí ní orí ọ̀fẹ́ láti pa ìgbàgbọ́ wa mọ́ láàyè nínú rẹ ní àkókò ìpèníjà yòówù tí a bá ń dojúkọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.